Yes, we have Islamic fracas. And then Yusuf Adepoju. Yusuf Adepoju is part of Islamic fracas. Saheed Shittu is òun ni Maasasa. Saheed Shittu ló dá Islamic fracas sílẹ̀. Saheed Shittu ló dálẹ̀. No, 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 no. This, I'm living in America, and in this America, we have freedom of speech. We have freedom of speech. If you see something, say something. Forget about that. Come to social media, say anything without evidence. Never, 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 never. That's why people calling me kò sẹ́rí, kò sọ̀rọ̀. Everybody calling me kò sí ẹ̀rí, kò sí ọ̀rọ̀. Tí anybody bá bá mi sọ̀rọ̀ kan lẹ́yìn, tó bá bá mi sọ̀rọ̀ kan lẹ́yìn, tó bá ní Ọ̀kanlọ́mọ ọ̀rọ̀ báyìí báyìí, mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ lé lórí. The first thing tí máa béèrè lọ́wọ́ ẹ ni pé bring evidence. Bring evidence. Tí o bá ti ní evidence lórí ọ̀rọ̀ yẹn, don't bring it to me. Don't bring it to me. I will not say anything I don't have evidence. And then tá bá dẹ̀ pé court of law lẹ́ni, when you are saying anything in court of law without evidence, you will lose your case. Ṣe máa wà ní tí Yusuf Adépọ̀jù máa lẹ̀ mọ́? I'm not sorry to say, wọn bí bàbá ìdá lọ́nà. I'm not sorry to say, wọn bí bàbá ìdá lọ́nà wọn tó máa ń fẹ́ halẹ̀ mọ́ lórí social media. Nínú jẹ́ pé ìwọ gan fún ara ẹ, you know that you defame me. Your papa, your late papa defame, wọ́n defame me, and then I'm going to prove it today. Tó bá ti ní pé o ò ní gbọ́, àwa gan ò ní gbà. Tó bá ní o ò ní gbọ́, àwa náà ò ní gbà, because o ò lè máa wá sórí social media kó máa wá fi emotional blackmail kó máa fi bà àwọn èèyàn lórúkọ jẹ́. And then o ò lè máa wá sórí social media kó máa wá claim pé ìwọ nìkan ni o wà right, gbogbo ayé ló wà wrong, gbogbo ayé ló ń jẹ̀bi ẹ. I will never, àwọn ò ní gbàrú ẹ̀. Ihun tó bá máa gbà, ihun tó bá máa gbà ló máa gbà. Ọ̀rọ̀ tá à ń bá lọ, ọ̀rọ̀ tá à ń bá lọ ní Islamic tá à ń fa lọ, ọ̀rọ̀ fracas tá à ń fa ní Islam yìí, tíjọba ò bá ti bá wa dá sí, kó tó di ogun, tí máa di ogun. Tíjọba ò bá bá wa dá sí, kó máa dógun, because àwọn kan ò lè wà kí ẹ máa ríra gẹ́gẹ́ bí pé you are above the law. No, kí ẹ máa ríra gẹ́gẹ́ bí pé bóyá ẹ wà above the law, kí ẹ máa wá wò ó pé àwọn kan láti máa obey law on behalf of you. Never. Ẹ lè máa ríra pé ẹ̀yin wà above the law, kí ilé ẹjọ́ máa pè yín for the past 2-3 years, kí ilé ẹjọ́ máa pè yín ipe ní ẹjọ́ jẹ́ ní court, ẹ bàyàn lórúkọ jẹ́, ẹ̀yin ẹ ṣe ẹ̀yin kí wọ́n pè náà o, ẹ bàyàn lórúkọ jẹ́ pẹ̀lú pé ẹ dá ọgbọ́n láti bàyàn lórúkọ jẹ́. Wọ́n wá pè yín nílé ẹjọ́ for the past 3 years, wọ́n pè yín nílé ẹjọ́, you refuse to honour Nigeria constitution, you refuse to honour justice of Nigeria. All judge in Nigeria, you refuse to honor them, and then you believe that you will go to station or court, and then o dey believe pé kí ilé ẹjọ́ dẹ̀ máa kọ́ dẹ̀ máa act on behalf of you. Any law, any judge tó bá act on behalf of you, guys, listen to me, any judge tó bá act on behalf of you in Nigeria, the judge yẹn wà crazy. I'm saying the judge is crazy, because you guys, you never respect any court. Ilé ẹjọ́ ń pè yín for the past 2-3 years. You have bench warrant. Yusuf, you have bench warrant. You and seven people, seven others, you have bench warrant. Tí ilé ẹjọ́ dẹ̀ ń pè yín, ẹ dẹ̀ ń ignore ilé ẹjọ́. Saheed Shittu tí ó wà behind ẹ̀, tẹ́jọ́ ń ṣe orí ibú yìí, ó ní bench warrant márùn-ún lórí, ó ignore ilé ẹjọ́. Kaola ó ní bench warrant, ó ignore ilé ẹjọ́. And you people, ẹ dẹ̀ believe pé ẹ̀yin lè lọ arrest èèyàn kẹ́ ẹ dẹ̀ gbé lọ sí ilé ẹjọ́ yẹn. Ah ah. No, what is going on this in Nigeria? What is going on? This one, this is a totally crazy, man. What is going on? What is going on in Nigeria? You guys, why are you doing this in Nigeria? Why are you doing this? Let's think about this, what is going on now. Because ẹlòmíì lè máa wò pé Ọ̀kanlọ́mọ, why always coming on social media, create any problem? I'm not create any problem. I know what I'm saying. Because of ẹ fẹ́ silent everybody. You guys, you want to silence everybody. You don't want everybody to speak. If you see something, say something. O ò lè bully mi kò ní kí n dákẹ́. O ò lè máa fi emotional bully kó máa fi bully mi kò ní kí n dákẹ́. And then o ò lè believe pé àwọn tí wọn àwọn voiceless in Nigeria tí ẹ fẹ́ kí wọ́n sọ̀rọ̀, kí everybody dẹ̀ dákẹ́, everybody má sọ̀rọ̀. Why? Why? You people, you guys, ìhun tẹ́yìn ṣe fáwọn èèyàn tí ò da, tẹ́ bá wá rí èèyàn tó kàn kọjá lára ẹ̀ lásán, ẹ wá ní pé ẹ fẹ́ lọ mú. No. So that kí ni gbogbo eléyìí tí mo kọ́kọ́ ṣe, mo kàn dìmọ́tì ni wípé I saw a video yesterday. So many people send me Yusuf video. Ipò ṣe video lánàá. Now before I go wọ́n send video sí mi, mo rí update kan lórí page yẹn tó sọ wípé òun ò ready láti wá address anything tó ń ṣẹlẹ̀ nípa gbogbo àwọn aburú tó ṣe, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórí social media. Òun ò ready àti wá address ẹ̀. Wọ́n send ẹ̀ sínú group kan tí mo wà. Wọ́n dẹ̀ pé èèyàn kan, mo ní Yusufu, Yusufu ò ní sọ̀rọ̀ kẹ̀. Èèyàn tó bá ti wà sad, èèyàn tó bá ti wà sad, tí ò ní ìdùnnú, tí ò ní tó ń dùn nínú ilé, ẹ gbàgbé, kò lè rí ọ̀rọ̀ kan lórí social media kó má wàá sọ̀rọ̀ lé lórí. Ó máa create avenue láti wá sọ̀rọ̀, ó máa create avenue. So ìgbà tó kọ́ send kí n mo ní Yusufu ní sọ̀rọ̀ kẹ́, Yusufu máa sọ̀rọ̀ náà. Kò ju bí 3 hours lọ, 4 hours náà ni. Leave it, paná kí n wò náà tán padà. Kò ju bí 3-4 hours lọ, mo rí update pé òun fẹ́ ní àwọn àlejò ẹ̀yìn kan pàdé òun. Àkọ́kọ́ náà, èmi ò ní kò ní àlejò lánàá, ó ní àlejò, but àsìkò tí wọ́n live program yẹn gangan yẹn, àsìkò tí wọ́n live program yẹn, àsìkò yẹn gangan kọ́ làwọn àlejò yẹn wà bẹ́ẹ̀. Yusufu, ṣó tí àwọn kan wà jẹ́ pé gẹ́gẹ́ bí ipò tó Ọlọ́run ní kí o gbéra ẹ sí, torí pé Ọlọ́run kọ́ ló fi ẹ́ sípò yẹn, ipò tó Ọlọ́run kọ́kọ́ ní kí o gbéra ẹ sí gẹ́gẹ́ bí aṣíwájú, ẹni tó lead ìjọ tẹ́ pé o lé àwọn Ọlọ́run tí ní kó àwọn èèyàn jọ fún ẹ tí wọ́n ti more than 100, 200. Ṣó tí ẹni tó bá ń lead irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, má máa pretend lórí nǹkan kan based on reality, because video tẹ show lánàá yẹn is editing video. You know that ẹ ti record video yẹn tẹ́lẹ̀, ẹ wá edit yẹ, ẹ ṣẹ̀ṣẹ̀ wá, ẹ wá play live. Bí mi ṣe ń ṣe program lọ́wọ́ yìí sìn, live ni mo wà lọ́wọ́lọ́wọ́ ń sìn, live lamẹ́ríkà ni mo wà, because now time tá wà lamẹ́ríkà lọ́wọ́lọ́wọ́ ń sìn, a wà ní 5 minutes after 12 òun lélẹ̀ tó ti rí. Sorry, 5 minutes after 12 la wà tó ti rí. This is my second phone. 5 minutes after 12, which is our be after 5 in Nigeria báyìí sìn. So live lèmi ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. That's no big deal pé kí èèyàn lè record, èèyàn lè record kó dẹ̀ padà play live. That's no big deal. But gẹ́gẹ́ bí ipò tí Yusufu náà wà, tẹ́ pé àwọn kan ń rí ẹ gẹ́gẹ́ bí aṣíwájú, àwọn èèyàn tó lọ́wọ́ pín làákàyè, tí wọ́n ní làákàyè, tí wọ́n lè dá ronú, tí wọ́n rí ẹ gẹ́gẹ́ bí aṣíwájú, so that o ò gbúdọ̀ máa pretend. Wọ́n náà wẹ́n ẹni tó bẹ̀ record video yẹn sìn, ọmọọṣẹ́ ẹni kó máa wá rí pé ọ̀gá àwọn tó kóun wà lórí live program tó lẹ̀ pé recording ni, òun kọ́ wọn nírọ́ nìyẹn. But ìyẹn kọ́ mo fẹ́ lò, ìyẹn kọ́ mo fẹ́ lò. What I'm trying to say is that mo wá rí fídíò yẹn lánàá, mo wá rí pé gbà àwọn àlejò obìnrin méjì kan. Àkọ́kọ́ náà, mo ṣe ń bọ̀ lórí àwọn obìnrin méjèèjì yẹn, because àwọn náà, inú béèrè tí wọ́n béèrè, àwọn náà ti fall into the questions, because the first lady wearing black, I don't know, maybe wọ́n ní Mansura àbí Zain, I don't know, mi rántí orúkọ yẹn. Ó béèrè pé ṣé gbogbo tó ń ṣẹlẹ̀ lórí social media ìṣó lè wá sópin? Ó béèrè àwọn béèrè, which is ẹni tó ní nǹkan lè wá sópin, òun kan ti fall sínú matter yẹn, òun kan wà lára. Ó ní Islamic fracas, Islamic fracas. Yes, we have Islamic fracas. Bàbá wa Imam Fatai Zakaria, yes, we have, yes, we have Islamic fracas. And then Yusuf Adepoju, Yusuf Adepoju is part of Islamic fracas. Saheed Shittu is òun ni ma asasa. Saheed Shittu ló dá Islamic fracas sílẹ̀. Saheed Shittu ló dálẹ̀. Saheed Shittu ló dá Islamic fracas sílẹ̀. I'm one of Islamic fracas. I will not lie. Yusuf is one of Islamic fracas. I'm going to prove it for you. I'm going to prove it for you. Akim Oníyàwó Mẹ́ta is part of Islamic fracas. Are you understand? So that ọ̀pọ̀lọpọ̀ àwa tá a bá ti tan kámẹ́rà sójú tẹ́ pé a fẹ́ attack another person, it's part of Islamic fracas, because method of dawa gangan, you will not mention anybody's name. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní wáàsí, ẹni tó bá taba ló máa tún bẹ̀ ṣe. Bọ́dún bá fi lè mú ẹ pé òun dárúkọ èèyàn, òun gbé fídíò èèyàn wá, òun ṣe analysis lórí ọ̀rọ̀ ẹnìkan, direct or indirect, òun bully ni. And the bully is a fracas. Tó bá bully èèyàn, ẹlòmínà bully wọ náà. So that ẹni tó dá bully lẹ̀ inú Islam gangan, tó dá bully lẹ̀ lórí media tá a wà, ìkànnì tá a ṣe wà yí gangan o, Saheed Shittu ló dálẹ̀. Saheed ló dálẹ̀. But later, àwa náà, àwa ń defend ni. Saheed ló máa attack àwọn àfa. So that abẹ́pà wa ń defend yẹn, okay, everybody sọ pé we are fracas. Ọ̀rọ̀ Ustaz Jamiu náà wọlé, Captain Mubarak, Captain bá Ustaz Jamiu lórúkọ jẹ́. Máa proof gbogbo ẹ o.
Ọ̀rọ̀ yẹn náà wọlé. Yusuf náà come in, ó lo captain láti fi bully. I'm going to prove it so that gbogbo kínní yìí, ẹ̀yin tẹ́ béèrè pé Islamic fracas, Islamic fracas, yes. And then the lady that asked a question, jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí yẹn. The lady tó béèrè question, ẹni tó sọ pé ṣé Islamic fracas lè tán, ẹ jẹ́ kí n sọ tóun náà ṣe o. Ẹ jẹ́ kọ́kọ́ play tóun náà ṣe o, kẹ́ lè mọ̀ pé àwọn people yìí, ẹ ṣe aburú, ẹ dẹ̀ tún máa pretend lójú ara yín pé ẹ ṣe nǹkan kan rí láì dá. Ẹ jẹ́ kọ́kọ́ play lady yẹn. This is a lady. Ẹ wo lady yẹn, lady yẹn.
Ẹ Sọ̀rọ̀ o, ẹ má sọ wá sí ìbàyí o. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu. Mo kí gbogbo lé o. Èmi ìyá àlùbáríkà náà, mo tún jáde wá bá yín sọ̀rọ̀ láàárọ̀ yìí o. Ẹ̀hún, mo rí, mo sáré fẹ́ sọ̀rọ̀ kékeré fún Jamiu, Jamiu ọmọ Mújì, ọmọ Abdulrasaq. Ẹ̀yin lẹ lọ̀rọ̀ yìí. Mo rí post tí ẹ̀hún àwọn àlùwàbíà ṣe tó mention orúkọ mi, tó dárúkọ mi, tó ń kọ màmá àlùbáríkà, pé èmi ni èèyàn kan ṣe post yẹn tó ti yé yín. Jamiu ọmọ Mújì, ọmọ Mújì, ọkọ Mariam, ọkọ Selimat, Selima, pé ṣé mo mi tí ìyẹn pé mi ò tí ì rí yín fín bẹ́ẹ̀. This time around, mo máa rí yín fín. Ẹ lọ mú àwọn ajá yín so, ẹ lọ mú àwọn ajá yín so. Jamiu, ẹ lọ mú àwọn ajá yín so. Jamiu, àwọn àlùwàbíyà, ẹ lọ mú wọn so. Mo kàn ní short video yìí láti ṣe fún yín, láti fún yín ní last warning. This is last warning tí mo fẹ́ fún yín. This is last warning tí mo fẹ́ fún yín. Àwọn àlùwàbíyà, ẹ lọ mú wọn so. Jamiu ọmọ Mújì, ọmọ Razak, ọkọ Sẹlímọ, ọkọ Sẹlímọ, ọkọ Mariam, Ẹ lọ mú àwọn ajá yín so. Tí bá tún gbọ́ orúkọ mi lẹ́nu wọn lásán, tá bá dá orúkọ mi, ẹ máa jẹ́ tán lórí social media yìí. Máa bá yín fight ẹ̀dẹ́tì, máa bá yín ṣe yàmàyàmà. Bẹ́ẹ̀ ni, máa bá yín ṣe yàmàyàmà. Tí bá tún gbọ́ orúkọ mi, tó bá dárúkọ mi lórí social media, àwọn àdùbà bíyà, tó bá mention orúkọ mi, tó dárúkọ ìyá àlùbáríkà kan àbí màmá àlùbáríkà, tó bá ṣe tó bá wọ́n update fún mi, tí wọ́n bá update fún mi, ẹ máa rí mi wò bí ìran. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ máa rí mi wò bí ìran. Èyí tẹ́ support Jamiu, èyí àgbọ̀ràn ọdún Jamiu, ìyàwó Jamiu, Mariam, Mariam, bí ọkọ ẹ, torí story yín bọ̀ lórí social media o. Story yín bọ̀ lórí social media. Bí ọkọ ẹ, ẹ fà wọ́n létí kí wọ́n tó ti ń gbọ́rọ̀, kí wọ́n lọ gbọ́, tó ti ń gbọ́rọ̀, kí wọ́n lọ gbọ́. This is a short video and this is the last warning. This is the last warning fún Jamiu, fún Jamiu. This is the last warning fún Jamiu. Ṣẹ́rí, lẹ́yìn eléyìí, ìtàn gbèsè ayé yín pọ̀ lórí social media. Ìtàn gbèsè ayé yín, ìtàn gbèsè ayé yín, bẹ́ẹ̀ ṣe bímọ, bẹ́ẹ̀ ṣe fẹ́yàwó, bẹ́ẹ̀ ṣe ṣe gbogbo gbèsè ayé yín, gbogbo ọ̀rọ̀ yín, máa bá yín gbé sórí social media yín ni. Mo rí update ẹ ṣe fún mi láàárọ̀ yìí. Ẹ kí lè jẹ́ last warning fún yín. This is a short video. This is a last warning. Mo ń lọ o, mo tún padà bọ̀. Masala.
Ṣe ti rí àwọn nǹkan tẹ́mi máa ń ṣe lélẹ́yìí tí mo fi dọ̀tá wọn o? Tó bá ní kí ló sọ mí di ọ̀tá wọn, tó bá ní kí ló sọ mí di ọ̀tá wọn, nǹkan tí mo máa ń ṣe lélẹ́yìí: ẹ parọ́ fún ayé, ẹ júwe ara yín lọ́nà míì láti fi blackmail àwọn èèyàn. Èmi á wá jáde, màá wá gbé fact wá fún àwọn èèyàn. Ẹ bí mo ṣe sọ̀rọ̀ yìí sí yìí o, ta ló lè believe wípé that lady tí ó wà pẹ̀lú Yusuf Adépọ̀jù lánàá, tó interview Adépọ̀jù àti Àjọkẹ́ Zainab Home Destroyer, ta ló lè believe wípé òun náà ti ṣerú nǹkan báyìí fún Ustaz Jamiu Adégúnwà? Ta ló lè believe? Ó dẹ̀ bọ́ síbẹ̀, ó dẹ̀ béèrè béèrè gẹ́gẹ́ bíi pé èèyàn tí ó wà, èèyàn tó ń wá peace, èèyàn tó wà neutral, láti máa béèrè lọ́wọ́ Yusuf pé gbogbo Islamic fracas yìí, ṣó lè parí? Ṣó lè parí? Mo wá fẹ́ béèrè lọ́wọ́ wa pé ihun tí obìnrin yìí sọ, ó dárúkọ Ustaz, ó dárúkọ Jamiu, odindi olórí ìjọ. Ìyẹn tiẹ̀ nítumọ̀ náà, orúkọ là ń pọ̀ Ọbaládé. Ó dárúkọ ìyá ẹ̀, ìyẹn ò nítumọ̀ náà. Muhammadu ọmọ Àmínà là ń pè ànábì Muhammad, ìyẹn náà ò nítumọ̀. Ó dárúkọ ìyàwó ẹ̀, ìyẹn náà ò nítumọ̀. Ànábì gan á sọ fún pé ọkọ Aisha.
Àtànúbí àti Aisha kì í pè ní màmá wa, ẹ̀yìn àti Aisha, ìyá Aisha, ìyẹn náà nítumọ̀. But ó wá padà wá sọ wípé òun ló rán wàbíyà, àwọn ajá ẹ̀ wàbíyà. Kí lè evidence tí ọmọbìnrin yìí ní lórí ọ̀rọ̀ Ustaz Jamiu òun ló ní wàbíyà? That's a deformation of character tí Yusuf ò lè gbà, tí Yusuf Adépọ̀jù ò lè gbà ní ìṣẹ́jú kan. Òun ni woman yìí náà kò sí. O tún wá sọ wípé àwọn ọ̀rọ̀ Ustaz Jamiu ẹlẹ́yẹ̀ ń bọ̀ lórí social media tí Yusuf Adépọ̀jù ò lè gbà, òun ni woman yìí. I don't know, Ustaz Jamiu, with this, mi mọ̀ tó dúró, mi mọ̀ tó dúró de tí woman yìí náà fi ní délé ẹjọ́ o. Tí Yusuf bá sọ pé òun ò ní gbọ́, òun ò ní gbà, ẹjọ́ lòun mọ̀ ṣe, kóun máa gbé àwọn èèyàn lòun mọ̀ ṣe, tẹ́pẹ́ ọ̀rọ̀ ò lè lọ lára ẹ̀, tọ́rọ̀ ò lè lọ lára tòun. Wá Ustaz Jamiu, kí ìwé eléyìí náà sin, kí ló dúró ṣe? Ẹgbẹ́ wọlé kóòtù náà, kí gbogbo wa máa lọ kóòtù, àwọn ọlọ́pàá máa kó everybody, ẹjá máa bá lọ. Ustaz Jamiu, this is opportunity for you. You need to sue this lady because mi ò mọ bí ẹ̀yin náà wá dárúkọ ẹ̀, àbí kan pa yín pọ̀, I don't know. So ẹ̀yin tẹ́ jẹ́ ẹ̀yin Risala, ẹ̀yin ọmọ Ustaz Jamiu, mi mọ tẹ́ ń wo tóbìnrin náà ò tí ì dé kóòtù o. That's number one. Number two, obìnrin tó wà ń bẹ pẹ̀lú ẹ̀, ìyẹn Àjọkẹ́. Everybody knows Àjọkẹ́ on social media. Everybody know Àjọkẹ́ on social media is a destroyer. Àjọkẹ́ is a destroyer. Àjọkẹ́ is a destroyer. I've already proved it and then I mentioned it on my what is going on in my house. I've already said it. But ẹ jẹ́ kí wá brain, ẹ jẹ́ kí wá burst brain yín. Wàláì tàláì súnmọ́ bí láì láì láì, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, tí n bá fi parọ́ mọ́ Àjọkẹ́ Zainab Àjọkẹ́, tí n bá fi parọ́ mọ́, kó má kú ìbádà kan níwájú Ọlọ́run, tọ́ba Ọlọ́run máa gbà lọ́wọ́ mi. Gbogbo tí mo ti ṣe ń bàdà, kó má gbà lọ́wọ́ mi. But tí n bá parọ́ mọ́, àdé afáàní mọ̀dà àfàtà ní kọ́lọ́run ṣe fún mi lórí ìbádà mi. Naked Alájà Kaola tí wọ́n ń sọ ipò jáde lórí social media ní 2022, kí naked yẹn tó dórí social media, kí naked yẹn kó tó dórí social media, mo fi Ọlọ́run ọba tó ní ẹ̀mí mi búra, Àjọkẹ́ ti send ẹ̀ sí Ajakudi. Tí n bá pa irọ́ mọ́ Àjọkẹ́, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, kí Ọlọ́run má gba ìbádà mi. Tí n bá dẹ̀ tó bá pé òótọ́ ni mo sọ, kọ́lọ́run gba ìbádà mi. Tó bá wá parọ́ ní èmi àtàjọkẹ́ àtàjàkùdí, kọ́lọ́run má gba iṣẹ́ rí ẹ̀kọ́ kan láyé àtàlùkì àmọ́ náà mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Àjọkẹ́ ló kọ́kọ́ send naked yẹn sí Alájàkúdí kó tó dé social media. Àníṣe tó bá parọ́ náà mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kọ́lọ́run má gba ìbádà rẹ̀ kankan. Orí fóònù Ajakudi ni mo ti kọ́kọ́ rí naked alájà, ibi tí tó ti ń la, tó ti ń la, tó ti ń la, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Saheed, gẹ́gẹ́ bí fídíò Saheed. Naked Ajá Kaola yìí tí Saheed sọ yìí,